Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Àlàyé ní bàbá ọ̀rọ̀. Ẹ káàbọ̀ sórí ètò Ká Sálàyé lákọ̀tún ní ọjọ́ Wednesday, ní ọjọ́rú tó dé sí ojú ìwòran yín láti Kaftan TV Yorùbá, ìkànnì 132 lórí StarTimes. Bàbá, màmá, ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí i. Adéjọkẹ́ Bákàrẹ̀ lórúkọ tèmi. Èmi pẹ̀lú àwọn ẹ̀mẹ̀wà mi lájọ wà ní agodo pẹ̀lú àlejò wa tó ti kalẹ̀ gbọ̀ngbọ̀ngbọ̀n. Àjọ máa àjọ wọlé pọ̀ ni torí nǹkan tí a fẹ́ jíròrò lé lórí ní orílẹ̀-èdè àgbáyé àti orílẹ̀-èdè Nàìjíríà ó ṣe pàtàkì. Okùn lóṣèlú, okùn lórin, oko níjó, oko nílù, okùn léwì. Babátúndé Àkàndé wà nílẹ̀ àgọ́dọ̀. Bákan náà ní Ọláìtàn, àwọn youth nìyẹn, wọ́n wà nílẹ̀ àgọ́dọ̀ pẹ̀lú wa. Bákan náà ní àlejò wa, gbajúgbajà ni wọ́n, wọn kì í ṣe ọdún ni wọ́n lórí ètò yìí, wọn kì í ṣe aláìmọ̀ fún gbogbo wa. Àwọn náà ni Ọ̀nàrẹ́bù Ọlámilékan Dáramọ́lá, olóṣèlú ni wọ́n. Yẹ kó sọ fún ní ọ̀rọ̀ òṣèlú ó wà lórí nǹkan tá a fẹ́ gbé yẹ̀wò lónìí. Ẹ jẹ́ kí àkọ́kọ́ bẹ̀rẹ̀ báyìí. Bàbá Ọ̀nàrẹ́bù Ọlámilékan, ẹ bá wa kára lé.
A kí gbogbo ẹ̀yin ará ilé pátápátá ní gbogbo tẹ̀ tí ń wò wá níbi tí ìkànnì iléeṣẹ́ Kaftan TV tí ó ti dé bá yín láàárọ̀ gbogbo àkókò tẹ̀ wá. Àgbàdúrà pé àlàáfíà, ìbùkún Ọlọ́run yóò máa bá wa gbé lọ.
Àmín. Ní gbogbo àdúgbò tá a dé, bóyá kí n sọ nípa ti Babátúndé Àkàndé. Báwo làdúgbò yín? Báwo lè débi láàárọ̀?
Òjò, òjò, òjò.
Torí òjò náà ni, torí òjò náà ni.
Bẹ́ẹ̀ ni, kò sí tó jò èèyàn tí fẹ́ rọ̀ lé ní.
Tí ò ti fẹ́ rọ̀ lé ní.
Ní orí òru nígbà tá à ń gbọ́ àwọn ètò kan, ẹ̀jẹ̀ bá ti pè á nígbà òjò ń rọ̀ ládùúgbò wa báyìí nìkan ṣe rí.
Lẹ́yìn tẹ́ jẹ́ sàárì tán, ẹ ó nídìí tí mo ná pé kò ní kí n kọ́kọ́ béèrè lọ́wọ́ ẹ̀. Àmọ́ tẹ́lẹ̀ mi sèmi mọ̀gbà tó jò rọ̀, mi ò bóyá láì tán mọ̀gbà tó jò rọ̀, atẹ́gùn lèmi mọ̀ kó fẹ́.
Mo mọ̀gbà tó jò rọ̀ bọ̀, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pọ́lọ́run fara tu gbogbo wa.
Àmín. Wọ́n ní àmọ̀gbà tó jò, èmi ò mọ̀gbà tó jò rọ̀, atẹ́gùn lèmi kàn rò pé ó ń fẹ́ mi mọ̀ pé ó jò ń rọ̀. Ibi tá a fẹ́ gbà wọlé lónìí, ọ̀rọ̀ ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà kì í ṣe nǹkan tí ó ṣe fọwọ́ yẹpẹrẹ mú tàbí tó yẹ kí èèyàn ṣe ní gbogbo ìgbà. Ṣùgbọ́n ẹ jẹ́ ká lè lè agbára náà, ká lọ mú tàjé gbọ́, ká lọ mú tàjé rò. Ká Ṣàlàyé ṣì ń tẹ̀síwájú, ẹ máa bá wa bọ̀.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Ẹ bẹ́ẹ̀ ni wọ́n yálàyé náà, nítorí pé àwọn ilégbèmọ̀ aṣòfin wọ́n ti kàn sí ààrẹ Muhammadu Buhari báyìí pé ẹ jẹ́ ká wá bọ̀rọ̀ kọ láti fi ṣàdá nítorí gbogbo ṣe ń ṣe lórílẹ̀, bó ṣe ń lọ lórílẹ̀ Nàìjíríà. Ẹni tó yẹ pé wọ́n ní ránṣẹ́ sí ààrẹ láti gbà wọ́n nímọ̀ràn. Olóṣèlú wà láàárín wa, àwọn tí wọ́n ń ṣèròyìn náà wọ́n wà láàárín wa. Ẹ jẹ́ ká kọ́ gba ibi ìwọlé nípa ọ̀rọ̀ tí àwọn ilé ìgbìmọ̀ aṣòfin tí wọ́n iṣẹ́ tí wọ́n rán sí ààrẹ lórí ọ̀rọ̀ ààbò pẹ̀lú ìmọ̀ràn tí wọ́n gbà wọ́n. Kí ni ojú ìwòye títí yín? Ṣé nǹkan tí ó yẹ kí wọ́n gbé lákòókò yìí ni àbí ó yẹ kí wọ́n ti gbé ìgbésẹ̀ yẹn sẹ́yìn?
Ìgbésẹ̀ tí ó yẹ kí ilé ìgbìmọ̀ aṣòfin ti gbé tipẹ́tipẹ́ ni, ṣùgbọ́n nítorí pé ó ń bọ̀, ó ń bọ̀, àwọn ládẹ́ẹ̀dẹ̀ tí à ń sọ owó Yorùbá yẹn ò fẹ́ kò tètè, wọ́n tètè kò tètè yé wọn. Ìgbà tí wàhálà yẹn ti wá kọjá Niger State, tàbá dẹ̀ máa rin ibùsọ̀ Niger sí Abuja, kò ju ibùsọ̀ ká sọ pé Èkó sí Ìbàdàn, Lagos to Ìbàdàn.
Kò tiẹ̀ tó Lagos sí Ìbàdàn.
Mo sọ pé wọ́n jọ pààlà ni.
Wọ́n jọ pààlà.
So tí Niger ò bá ti wà in peace, definitely wọ́n ti mọ̀ pé Abuja ni. Gómìnà fúnra rẹ̀ dẹ̀ padà bọ́ta wípé Abuja gan tá à ń sá lọ, tá a rò pé bí ààbò òun gan save. So ó ti wá yé àwọn ilé ìgbìmọ̀ aṣòfin náà wípé ọ̀rọ̀ yìí náà ti kàn àwọn o. So torí pé ó ti kàn wọ́n gbùngbùngbùn lọ́ṣẹ̀ ń wá lọ́ṣẹ̀ sáré tí ẹ fa ààrẹ láṣọ pé Nǹkan tó yẹ kó ti ṣe tipẹ́ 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 òun lọ́ṣẹ̀ ń ṣe.
kó wà nǹkan ṣe.
Àdẹ̀rí pé ìgbà tó sọ́nà ààrẹ Buhari náà gbégbèsè láti bá
Nípa ọ̀rọ̀ ti ìgbésẹ̀ yẹn, adúpẹ́ pé lóṣèlú ni ẹ máa wù mí kí àwa tá a jẹ́ oníròyìn ká fi ká tì sí yín. Kí ni nǹkan, kí ni ojú ìwòye ti Babátúndé lórí ìgbésẹ̀ tá ààrẹ gbé, ilé ìgbìmọ̀ aṣòfin gbé sí ààrẹ àti ìgbésẹ̀ tí ààrẹ gbé báyìí?
Ojú ìwòye tèmi fi wò ni pé nǹkan ìgbésẹ̀ tó dáa púpọ̀ ni, torí pé ìjọba àpapọ̀ tá a bá ń sọ̀rọ̀ executive àti legislature, ó yẹ kán jọ máa ṣiṣẹ́ papọ̀ ni. Kò yẹ kí ìjọba àpapọ̀ máa dá àwọn nǹkan míì ṣe. Àwọn nǹkan míì wà tó pé ìjọba àpapọ̀ wọn lè má fojú wò pé kán má kà sí gbọ̀ngbà tí wọ́n bá rí pé ilé ìgbìmọ̀ aṣòfin wọ́n gbé ìgbésẹ̀ tó lójútùú lórí àwọn nǹkan tó máa ń ṣẹlẹ̀, Àwọn náà lè pé ah, tí ilé ìgbìmọ̀ aṣòfin lè gbé ìgbésẹ̀ báyìí, wọ́n pé ọwọ́ wọn náà ní kíní wà, ìdá òfin wà láti ṣe kíni, láti ya ààrẹ nípò.
Àṣẹ láti yọ wọ́n nípò.
Tí wọ́n bá gbé ìgbésẹ̀ tó yẹ, àwọn yìí náà lè lo àwọn àǹfààní láti sọ pé ààrẹ ẹ̀ kò ju òṣùwọ̀n tó láwọn àgbègbè yìí láti ṣe kíni, láti fi gbọ̀n wọ́n yọ.
Ojú wo ni Ọláìtàn fi wò ní abala, pàápàá jùlọ ìgbésẹ̀ tá a rẹ̀ gbé lẹ́yìn tí wọ́n ṣe ìfisùn tán ké gbàǹjarè sí i?
Ìgbésẹ̀ tí ààrẹ gbé, ìgbésẹ̀ tó lágbára ni, tó dẹ̀ dá ni. Ṣùgbọ́n àwọn àgbà bọ̀, wọ́n máa ń ní àtòkèrè lẹ́lẹ́kún tí máa ń mẹ́kún ẹ̀sùn. Ó yẹ kí wọ́n ti gbé ìgbésẹ̀ yìí tipẹ́ tipẹ́ tipẹ́, kò dìgbà tí nǹkan bá tó wọ́ tán. Bọ̀ á dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé wọ́n gbé ìgbésẹ̀ yìí, Ọlọ́run á dẹ̀ fún wọn ṣe.
Ìrà ìgbésẹ̀ tó ń gbé, mo dárúkọ ìgbésẹ̀, mo rò pé ó yẹ ká tiẹ̀ fẹ́nu bà á.
Ìgbésẹ̀ bẹ́ẹ̀ ni, ìgbésẹ̀ tó gbé náà ni pé wọ́n bá orílẹ̀-èdè Amẹ́ríkà sọ̀rọ̀ láti kíni, láti kún orílẹ̀-èdè Nàìjíríà lọ́wọ́
Amẹ́ríkà sọ̀rọ̀,
lọ́wọ́
lórí ètò ààbò. Tá a bá gbàgbé náà, ṣe pé orílẹ̀-èdè Amẹ́ríkà lákòókò kan náà wọ́n ti wá sórílẹ̀-èdè yìí rí o láti wá kún
Bẹ́ẹ̀ ni.
Lórí ọ̀kan yìí náà.
lórí ọ̀rọ̀ kan yìí náà, láti wá ṣe kíni, láti wá kún orílẹ̀-èdè Nàìjíríà lọ́wọ́ lórí ọ̀rọ̀ ètò ààbò tó ṣe tí ò dúró dáadáa lórílẹ̀-èdè Nàìjíríà, tó yẹ pé àtúmọ̀ wọ́n sọ pé nǹkan òṣèlú wọn tó ṣèlú bọ̀, wọ́n ṣe kíni kan orílẹ̀-èdè Amẹ́ríkà wọ́n kó gba wọn, wọ́n pẹ́rù wọn, wọ́n padà sí
Tó fi padà.
Akẹ́rù wọn sí Amẹ́ríkà.
wọ́n padà sí orílẹ̀-èdè wọn. Gbọ́n lọ́wọ́lọ́wọ́ báyìí, bóyá àsọkún tó tún tó péye á tún wà láàrin orílẹ̀-èdè Nàìjíríà gẹ́gẹ́ bí ìjọba àpapọ̀ àti orílẹ̀-èdè Amẹ́ríkà.
Ẹ ó rẹ̀ pé tí ààrẹ, gẹ́gẹ́ bí nǹkan tá ààrẹ sọ, ó ní kí AFRICOM kó wá sí Áfíríkà. Kí ni ojúṣe AFRICOM gangan? Tọ́lọ́pọ̀lọpọ̀ ara lé wọn, wọn kàn gba AFRICOM, AFRICOM, wọn mọ nǹkan tí ó wà fún gangan.
Ẹ tá bá ní alákọ̀ọ́kọ́, èmi ò kọ́kọ́ rò pé nǹkan tó yẹ kí ààrẹ máa béèrè lọ́wọ́lọ́wọ́ báyìí nìkan gbé AFRICOM wá sí, ó ní kàn gbé wá sí Áfíríkà, ṣùgbọ́n àmọ́ kí body language yẹn ni pé kàn gbé wá sí orílẹ̀-èdè Nàìjíríà.
sí Nàìjíríà.
Kò ń ṣe nǹkan tó kàn báyìí ni. Tá bá ti máa gbé AFRICOM padà wá sí Áfíríkà, àkọ́kọ́ yẹ ká kọ́kọ́ wò pé igi wo lugi ẹja gbé torí ẹ̀ ta fẹ́ gbé ní pé lápọ́tà wà yìí, kí ìjọba Amẹ́ríkà wá ràn wá lọ́wọ́. Tó bá dé máa ràn wá lọ́wọ́, kí ìjọba orílẹ̀-èdè Nàìjíríà tètè rántí wípé Amẹ́ríkà ń fi ọmọ wọn ṣeré, ọmọ wọn ṣeré ní sẹ́yìn pé ẹ̀mí ó ṣe pàtàkì sí ìjọba sí Amẹ́ríkà. Kí la wọ́n ń gbìyànjú láti sọ ní pé ní táìmù kan, gẹ́gẹ́ bí ọ̀gbẹ́ni Túndé ṣe bẹ́nubà, ìgbà tó ń wá sórílẹ̀-èdè ní táìmù kan, wọ́n àwọn tó jẹ́ ẹ̀ṣọ́ ààbò army torílẹ̀-èdè Nàìjíríà, wọ́n ò fi gbogbo ara
gbà wọ́n wọlé.
Gbà wọ́n wọlé. Tábàdẹ̀ ni pé àjèjì tó dé ìlú tó ń fi olórí afọ́jú wọn ṣe mọ̀ pé ó lọ́wọ́ kan òṣèlú, ó lọ́wọ́ kan aráàlú nínú tí àwọn Ẹ mi fẹ́ pẹ̀lẹ́.
Ẹ fẹ́ pé lóṣèlú. Olóṣèlú lẹ́yìn.
Ó lọ́wọ́ aráàlú nínú. Tábà ní pé àwọn tábà tẹ̀ wá, tí ìjọba Amẹ́ríkà bá sọ pé àwọn fún wa láǹfààní pé àwọn káwọn ọmọ wọn wá, a ní láti jẹ́ kí wọ́n mọ ọ̀nà tó máa tọ̀, káwọn ìjọba, káwọn army ṣiṣẹ́ tiwa kọ́ ṣiṣẹ́ pẹ̀lú wọn wípé ibi tá a máa gbà rí o, ibi tó ń dúró sí. Kò ń ṣe pé káwọn sọ pé ẹ lọ ẹ inú gbòòbẹ̀ yẹn ni ó yẹ lọ bẹ̀, kó má di bẹ́ẹ̀, kó má di pé àwọn tó fẹ́ lọ báyẹn náà máa ti dẹkùn lẹ̀ fún wọn. So ẹ ti gbọ́dọ̀ mú wọn débẹ̀ first so that kán Kán ṣáájú, kán torí pé ẹlẹ́rù ló máa ń kọ́kọ́ ń fẹ́.
Ẹ gbọ́dọ̀ mú wọn débẹ̀. kọ́ ṣáájú, wọ́n tẹ̀lé wọn.
So kò ń ṣe pé kí AFRICOM wá sórílẹ̀-èdè Nàìjíríà, torí AFRICOM náà ni pé ìkíni àkíní àjọ yẹn náà dẹ̀ wà fún pé láti dìde fún ìrànlọ́wọ́ fún orílẹ̀-èdè Áfíríkà, nítorí pé nígbà tí pàápàá nígbà tí a ṣe wà ní ìyẹn ti ìjọba ológun, àwọn kọ́kọ́ máa ń ṣẹlẹ̀ tó jẹ́ pé àwọn tó wà nílùú ńgbà yẹn, wọ́n ní lágbára, wọ́n ní lákàkì láti àwọn African mi ló máa ń wá láti wá bá wa pẹ̀ bí ìgbà tó jẹ́ pé wọ́n ṣe intermediary láàrin wa.
Kórúkọ fẹ́. ológun, láàrin àwọn
So àwọn náà ní àǹfààní láti wá sí, ṣùgbọ́n tó bá padà wá sí Áfíríkà, nǹkan tó dáa ni, ṣùgbọ́n kò ń ṣe nǹkan tó yẹ kí ààrẹ Muhammadu Buhari máa béèrè lọ́wọ́lọ́wọ́ yìí ni. Nǹkan tó yẹ kó béèrè ní pé ẹ̀kẹ́yìn fún aláwọn ológun tó máa kún wa lọ́wọ́ ṣiṣẹ́ báyìí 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 báyìí. Tá bá wá ṣẹ́gun yẹn tán, àwa jókòó, àwọn á ní òkè ẹ bá a gbé wá sí ibà.
Àwọn ṣé ẹ ní nǹkan tí ẹ ó ní opinion, ìmọ̀ràn tẹ́yẹ, ọ̀rọ̀ tẹ́yìn fẹ́ sọ lórí nǹkan sọ kalẹ̀, torí gẹ́gẹ́ bí nǹkan tẹ́mi kà látọ̀dọ̀ àwọn kọ̀ọ̀kan, wọ́n ní pé tá a bá gbàgbé nígbà yẹn Yar'Adua àbí nǹkan nígbà tí Boko Haram yóò tí búrẹ́kẹ̀ báyìí, tí wàhálà wọn tí búrẹ́kẹ̀, wọ́n ti gbé ìgbésẹ̀ pé kán máa bọ̀, tó nǹkan dìde tó takò. Wọ́n dàbí ara tó takò ọ̀rọ̀ AFRICOM yẹn náà ni honourable wa pé kò yẹ kí wọ́n wá, ṣùgbọ́n gbà tí wọ́n pọ́n tán ní kán wá yìí sí lórí ọ̀rọ̀ ààbò ni. Tó ara nǹkan táwọn èèyàn sọ ńgbà yẹn ni pé tí AFRICOM bá fi lè wá sórílẹ̀-èdè Nàìjíríà, ibi tán wà yẹn dáhùn pé ó tó túmọ̀ sí pé Amẹ́ríkà, ìlú Amẹ́ríkà nílùú Nàìjíríà ni, wípé agbára ò ní àní lágbára láti ká wọn lọ́wọ́ kò fún nǹkan kan.
Àwọn wà ní Germany.
Germany,
Germany náà wà, wọ́n wà ń bẹ̀. Tó bá wá sí orílẹ̀-èdè Nàìjíríà ìbáyìí sọ, èmi rò pé wọ́n á lè mójútó Amẹ́ríkà nílùú Nàìjíríà, àbí wọ́n á lè wọ́n ní dúró pé ìwọ ni kò mú mi lọ bí báyìí mọ́. Tá pápá bí technology dé, èmi rò yìí pé a nílò kéèyàn kan máa tọ́ka bí tá a fẹ́ lọ mọ́, àbí?
Bẹ́ẹ̀, nítorí
Tá bá ní ká tọ́ka bí ta fẹ́ lọ, bóyá kò yé yín nǹkan tí mò ń gbìyànjú láti sọ ní pé ṣe rí AFRICOM tó ní kó wà yìí, gbogbo Áfíríkà ló ní. Tá bá ní kó máa bọ̀ lórílẹ̀ Nàìjíríà, process ẹ̀ máa pẹ́, nítorí pé lákọ̀ọ́kọ́ tá bá sẹ́yìn tó à ń giant of Africa, àwọn Áfíríkà, àwọn orílẹ̀-èdè adúláwọ̀ kan náà wà lọ́wọ́lọ́wọ́ báyìí tó ń fẹ́ kí AFRICOM yẹn wá sílùú wọn.
Nàìjíríà giant of Africa ní Nàìjíríà.
Nígbà tá Báyìí.
Outlet ẹ̀mi ò fẹ́ gbọ́ ẹ̀yin olóṣèlú.
Of course.
Ẹ bá gbàgbé, tẹ́ bá gbàgbé, ó ti wà, wọ́n ti ń gbé ìgbésẹ̀ yẹn tẹ́lẹ̀.
No, a ní Òun náà ni.
Nígbà táwọn aráàlú takò ni wọ́n dá dúró. Ibi tó bá dé ńgbà yẹn, wọ́n lè tẹ̀síwájú láti ṣebí kí wàhálà ìfi dúró ni nígbà yẹn.
Nígbà táráàlú ti takò nígbà táráàlú ti takò fáwọn òfẹ́ Nígbà yẹn. Tàwa bẹ̀bẹ̀ fún sìn, ta ló sọ fún wa pé orílẹ̀-èdè adúláwọ̀ mi ò fẹ́ kó gbé wá sọ́dọ̀ òun náà? Tábà wá fẹ́ kó gbé wá sọ́dọ̀ òun, ṣe mọ̀ pé a ní láti jókòó bára wa sọ̀rọ̀ nígbà jọ mọ̀ kọ́ à nílò ẹ̀ báyìí, ṣùgbọ́n kí la nílò lọ́wọ́lọ́wọ́ tá a wà ẹ́ là ń sọ.
Ta nílò lọ́wọ́lọ́wọ́?
Ohun tá a nílò lọ́wọ́lọ́wọ́ báyìí ni pé káwọn ológun ọmọ ilẹ̀ Amẹ́ríkà kán wá gbà wá sílẹ̀, kán wá ṣiṣẹ́ pẹ̀lú àwọn ológun ilẹ̀ wa.
Amẹ́ríkà. Tiwa.
Tó bá dẹ̀ kọ́kọ́ dé, àwọn ológun ilẹ̀ wa ló máa fọ̀nà hàn wọ́n. Kí n tó gun bí tí mo wà kí n tó gun bí Of course.
Tán bá dé sí Nàìjíríà, ibo ni kán lọ báyìí? Ọjà
A ní ibùgbé àwọn army, amúgbé àwọn ológun, a lè ṣètò lẹ̀ fún wọn.
A ní ibo ni kán lọ, Ìpínlẹ̀ wo ni kán lọ? Ibo wọ́n ní iná ti ń jó lọ́fọ̀n kòkò báyìí. Ó ti dé Àbújá. Ẹ má jẹ́ ká ṣe pé ńgbà kan owó Nàìjíríà tán lẹ̀ tán tẹ̀ jáde, ńgbà tán máa gbé Zuma Rock, Àbújá lọ́nà fẹ́ gbé sí Súlèjà. Tẹ́ bá dẹ̀ wò, tẹ́ bá bíríìjì yẹn, bá lórí bíríìjì tó wọnú Àbújá, ẹ máa wo Zuma Rock lọ́ọ̀kan báyìí ni. Ẹ̀hẹ́n, tẹ́ bá ibo ni ẹ rò pé ó yẹ kó kọ́kọ́ dé? Torí bóyá dà pé tó fi gbé ìgbésẹ̀ tèmi ń rí gẹ́gẹ́ bí nǹkan tẹ̀sí lálàyé pé wọ́n rí pé ó ti ń súnmọ́ tòsí ọ̀dọ̀ àwọn. Ibo nígbà tó wáyé pé ó ń súnmọ́ tòsí ọ̀nà gbé ìgbésẹ̀, ibo ló yẹ kí àwọn America police àbí sójà àbọ̀dẹ́ àbí air force àbí gbogbo tó bá dé military wọn, ìpínlẹ̀ wo nìkan fi kalẹ̀ sí?
Kí wọ́n fìdí kalẹ̀ sí.
A ní Air Force headquarter.
L'Àbújá.
Ó wà ní Kaduna.
Kaduna.
Tọ́ bá dé, táàrẹ̀ Muhammadu bá gbà, àbí tí olórí àwọn ẹlẹ́ṣọ́ ààbò, ìyẹn either defence minister àbí chief of army staff, tó bá kí wọn káàbọ̀, bẹ́ẹ̀ bá fẹ́ gbàlejò ńlẹ̀ yín, ẹ mọ ibi tẹ́ gbé wọn sí.
Staff.
Ah, àlejò la fẹ́ gbà wọn.
Àwọn àṣìṣe lélẹ̀ wọn ṣàlejò.
Ẹ wọn náà ní wọn bá jẹ wọn bá nígbà tí mo dé bí, ẹ̀yin kọ́ lẹ ní HOD, ibi lẹ máa jókòó, ibi lẹ máa wọ̀, ẹ̀yin lẹ nílé, ẹ̀yin lẹ mọ bí tí máa dé sí.
Gẹ́gẹ́ bí olóṣèlú ara wọn náà ní. Ibo lẹ́yìn rò pé ó yẹ kí wọ́n lọ?
Of course. Kò síbi tí mo rò ju yí pé òkè òkun ló ti ń bọ̀, Àbújá ló máa dé sí. Tó bá dé sí Àbújá, àwa láwa máa wò pé ó dà, Kaduna la fẹ́ kẹ́ ẹ lọ o. Ibi tí ọ̀rọ̀ ààbò ni kò ń ṣe nǹkan táwọn náà lè máa sọ, torí àwọn ẹlẹ́ṣọ́ ọ̀gá àwọn àmì ilé sọ pé mi ò fẹ́ yé l'Àbújá, mi ò fẹ́ Kaduna. Ìyẹn ibi tó máa dúró sí yẹn kò wá ń ṣe títí wa.
Láti sọ.
Kò ń ṣe tiwa láti sọ. Ọwọ́ àwọn nǹkan tá a kàn fẹ́ ni pé kán wá, kán wá ràn wá lọ́wọ́. Tó bá dẹ̀ ti dé ibi tó ń dúró kò kàn wá, ṣàfẹ́ lọ bá wọn bẹ́ẹ̀, ṣàfẹ́ lọ kí wọn ni.
Kán ṣáà ti jẹ́ kí ètò ààbò kó kárí orílẹ̀-èdè.
Ó ṣàkárí kán rí pọ́n mójútó gbogbo ẹ̀, gbogbo ibi tí wàhálà wà kán bá mójútó.
Kó ti kárí, nǹkan tá a fẹ́ nìyẹn.
Ẹ adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ẹ wọ́n ti gbé gbèsè wípé ẹ wọ́n ti ké gbàǹjarè bàbá lọ́wọ́ wọn ká mọ́ ẹ ṣàánú wa lórílẹ̀‐èdè Nàìjíríà, tó ní gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí kì í ṣọ̀rọ̀ kùdìẹ̀kudiẹ mọ́, ó ti di gbàmùgbàmù, ó ti kúrò díẹ̀díẹ̀, ó ti di ńláńlá. Ẹ àwọn aṣòfin wa náà wọ́n kú gbégbèsè lọ́tùn lọ́sì. Eléyìí la máa fi sọ nípa ti ọ̀rọ̀ ilé-ìgbìmọ̀ aṣòfin ti ìpínlẹ̀ Èkó, pàápàá jùlọ ní ìpínlẹ̀ Èkó, ní ìgbésẹ̀ tí wọ́n gbé, ìgbésẹ̀ akin ìmọ̀ràn tó nípọn bí etí erin tí wọ́n gba tí wọ́n ń gbà wọ́n gba àwọn gómìnà lórílẹ̀‐èdè Nàìjíríà, àjọ wọn pàápàá yẹn Nigerian Governors Forum, wípé kí wọ́n gbé ìgbésẹ̀ láti dá àwọn òṣìṣẹ́ ẹ̀ka ti ìdájọ́ àti ti ilé ìgbìmọ̀ aṣòfin tí wọ́n yanṣẹ́ lódì. Wọ́n ní kí wọ́n dá wọn lóhùn pé executive order yìí ó ṣe pàtàkì. Bó ṣe wá ṣe pàtàkì tó, executive làwọn gómìnà, executive làárẹ̀. A mọ̀ pé ìpínlẹ̀ Èkó àti ìpínlẹ̀ Delta, àwọn tí wọ́n ti fún wọn ní ààyè láti dá wà lọ́wọ́ tiwọn. Àwọn gómìnà yòókù, executive náà executive làárẹ̀. Ǹjẹ́ a lè sọ pàtó ìdí tó fi di pé àwọn ò tiẹ̀ wọ́n Ó dàbí pé kò kàn wọ́n lọ́rọ̀ tó wà nílẹ̀.
Lọ́pọ̀lọpọ̀ gbà míì a wò pé ṣé ká pè ní ìwà ànìkànjọpọ́n àbí ká pè ní ìmọ̀ ara ẹni nìkan? Nítorí pé tá bá ní a ti ń sọ tipẹ́, kò yẹ kí a máa da àwọn kankan yìí papọ̀. Àwọn kankan wà tó yẹ pé ẹ fi wọ́n sílẹ̀ kọ́ ṣe, nítorí pé lákọ̀ọ́kọ́ gómìnà ló máa yan chief justice ti ìpínlẹ̀. Ẹjọ́ tó bá ní ìdájọ́ tí justice yẹn fẹ́ ṣe tó tako gómìnà, ṣó máa ṣe? Kò ní ṣe. Nǹkan tá a dẹ̀ ń sọ ní pé tá bá ní pé à ń practice democracy, ẹ jẹ́ ká practice ẹ̀ bó ṣe ń ṣe. Ẹ jẹ́ ká fi àwọn àjọ ilẹ̀ kan dá gbọ́n kan máa afẹ́ ṣe budget kan mú tiwọn wá. A ní láti tójú bọ̀. Ìyẹn ló máa jẹ́ ká ní credible justice lórílẹ̀‐èdè Nàìjíríà, ìpè ìyẹn ìdájọ́ tó múnádóko. Nítorí pé tá a bá fún wọn láǹfààní, tẹ́ bá rí tí àwọn adájọ́ kan bá fẹ́ ṣe nǹkan tó pé à máa jẹ yín lówó, ṣèbí yẹn mo fún yín lówó lẹ ṣe ń ráyè ìjà, ṣèbí ẹ̀ ń gun mọ́tò gidi ni, ẹ̀ ń ní security, tẹ́ bá ní nǹkan tí bá fẹ́ lẹ máa ṣe. So tó bá ti di pé ìyẹn ò sí ń bẹ̀ mọ́, a lè rí pé ìgbésẹ̀ tí ìpínlẹ̀ Èkó gbé, ohun tó yẹ pé ó jẹ́ kí ó jẹ́ pé àwòkọ́ṣe rere.
àti Delta.
Gómìnà ìpínlẹ̀ Ògùn náà ti ń gbìyànjú láti ṣe body language ẹ̀. Ó ti pè àwọn justice, ó ti bá wọn sọ̀rọ̀ pé àìmá wọ̀rí, pàápàá àwọn nǹkan tó yẹ kó ti túnṣe lọ́dọ̀ wọn, ó ti túnṣe náà. Àwọn sọ pé àwọn á ń gbìyànjú láti rí i pé ohun tó ń fẹ́ wọ́n mú ṣe, ṣùgbọ́n kò ń ṣe àwọn ìpínlẹ̀ kọ̀ọ̀kan kọ̀ọ̀kan tó ń ṣe yìí, gbogbo wọn pátápátá, kódà tó fi dé orí ààrẹ, ló yẹ kán jẹ́ kí ètò ìdájọ́ kí wọ́n wà lọ́tọ̀, kó máa mójútó nǹkan wọn fúnra, nítorí àwa kọ́ là ń bá wọn yẹn NBA chairman lákọ̀ọ́kọ́. Àwọn ló mọ gbogbo tó máa ṣe. Ká fi wọ́n lẹ̀ kán dá ṣe ẹ̀, kán máa ṣe nǹkan wọn, ètò wọn, so that wọn ò ní ta ẹni tó bá ń ṣe, tó bá wọn pé nǹkan tí mo ṣe, bóyá mo ṣe election, tí bá wọn pé ó dá mi lójú, tí bá gbé lọ sọ́dọ̀ wọn, báwo lẹ ṣe máa gbé kíní kankan ló máa rojọ́, kíní kankan ló máa dà, ìkà kọ́ lá rojọ́, ìkà kọ́ lá dà.
So lórí ọ̀rọ̀ eléyìí sìn, ó ṣeé ṣe kíkà rojọ́, kíkà dà.
Bẹ́ẹ̀ ni, nítorí pé wọ́n ti gbọ́, wọ́n ti bára wọn sọ nínú yàrá kó tó bọ́ta ẹ̀. Tó àwọn kan yẹn làwọn rò pé ó yẹ kí wọ́n mú kúrò ká lè rí pé ètò ìdájọ́ wa lóòótọ́ ó múnádóko.
Múnádórí. Bẹ́ẹ̀ ni, ẹ̀yin ará ilé, ojú wo lẹ́yìn fi wò ó? Kí ni èrò tiyín lórí ọ̀rọ̀ tí wọ́n ń fà yìí? Ǹjẹ́ àwọn gómìnà tí wọ́n kọ̀, tí wọ́n bóyá kọ̀ ni, àbí wọ́n jákúnra, àbí wọ́n rí pé kì í ṣe nǹkan tó tọ́ àbí nǹkan tó yẹ, bóyá ìdí nìyẹn tí wọ́n fi di pé wọn ò gbégbèsè lórí ohun tí ààrẹ Muhammadu tó bọwọ́ lù lórí pé kí àwọn ilẹ̀ ẹ̀ka ìjọba mẹ́tẹ̀ẹ̀ta kan dá dúró lọ́tọ̀ọ̀tọ̀, kí executive yẹ jẹ judiciary lówó, kí judiciary kó yẹ tójú bọ ọ̀rọ̀ tí ilé ìgbìmọ̀ aṣòfin kan dúró lọ́tọ̀ọ̀tọ̀. Eléyìí la máa kọ́ fi lọ sílé agbára. Tá a bá padà dé, Ká Sálàyé sì ń tẹ̀síwájú. Ẹ má bá wa bọ̀.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Ẹ káàbọ̀ padà sórí ètò Ká Sálàyé. Ìròyìn tó ń tẹ̀ wá lọ́wọ́ ni pé ó jẹ́ bí ọmọ orílẹ̀-èdè Nàìjíríà bí ọmọ 30 tí ó jẹ́ tó wà lẹ́yìn tó jẹ́ ọ̀kan lára àwọn ẹgbẹ́ Black Axe ní ọwọ́ ṣìkún òfin tẹ̀ ní ìlú Italy. Ẹ à ń sọ nípa ọ̀rọ̀ ààbò, wọ́n tún ti kó data.
Bẹ́ẹ̀ ni, wọ́n ní pé ní àjọ àgbà ní ìṣe ilé òní ń bá wọn dé ta. Tá a bá wò ẹgbẹ́ yìí, wọ́n ní láti iléèwé University of Benin lọ́dún 1970 wọ́n ti dá ẹgbẹ́ yìí tí ẹgbẹ́ òkùnkùn yìí ti wà, Black Cat yìí. Àwọn nǹkan tó wọ́n á fi kàn wọ́n náà tó fi jẹ́ pé kí ìjọba orílẹ̀-èdè Italy kan fi lọ fọwọ́ sùn fún òun fún wọn ni pé wọ́n ń ṣe wọ́n bí ara nǹkan tó fi pé wọ́n ń gbóògùn olóró, máa ṣe fàyà bẹ́ẹ̀ ni gbóògùn olóró wọ orílẹ̀-èdè wọn, ìṣẹ́gbẹ́ òkùnkùn. Ìke tó fi kàn wọ́n náà ni pé ètò pé
ìdókòwò orí afẹ́fẹ́,
ìdókòwò afẹ́fẹ́, jìbìtì lórí bẹ́ẹ̀ ni, àti iṣẹ́ àgbèrè.
Iṣẹ́ àgbèrè.
Bẹ́ẹ̀ ni, iṣẹ́ àgbèrè ara pé clone credit card tí wọ́n máa ń lò láti fi ṣe ìdúnàdúrà, láti fi ra nǹkan lórí gan wọ́n lára àwọn nǹkan tí wọ́n Bẹ́ẹ̀ ni wọ́n máa ń yọwọ́ àwọn olówó, ara nǹkan tó fi mú wọn ní àwọn agbègbè bíi 14 nípínlẹ̀ Italy.
bẹ́ẹ̀ wọ́n máa yọwọ́ àwọn olówó.
Nǹkan tá a fẹ́ wò náà ni pé ìjẹ́ àwọn yìí ṣe ètò ìkan tẹ̀wá náà tó pé ọmọ 35 years ni, 35. Ọ̀dọ́ ni wọ́n, ọ̀dọ́ àwọn ọ̀dọ́ dẹ̀ nìyí. Ìjẹ́ lágbàáyé ṣáà ń ṣojú orílẹ̀-èdè wa dáadáa ni? Torí ara nǹkan táwọn pé à ń fi fún orílẹ̀-èdè wa lórúkọ ni. Àwọn kan wà tó pé wọ́n ń fún orílẹ̀-èdè Nàìjíríà lórúkọ rere, ṣùgbọ́n irú eléyìí ó tàbùkù orílẹ̀-èdè Nàìjíríà wípé wọ́n mọ́ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tó tó 30 níye pé wọ́n ń ṣe irú àṣemáṣe báyìí.
Irú ìwà tí ó tọ́ tó lè tàbùkù bá orílẹ̀-èdè, irú nǹkan tí ó
Nǹkan
Tó bani
burú jáì
ìtìjú
lọ́kàn
tí nǹkan
ni.
jẹ́.
tìjú ni tí ò dáa rárá ni.
Ó tẹ̀ dáa táyé pé a nìkan lára àwọn ọmọ ẹgbẹ́ Youth Assembly of Nigeria lára wa. Ǹjẹ́ ojú wo làwọn ẹgbẹ́ yìí, Youth Council of Nigeria náà àti gbé wọn wá sí orí ètò rí? Ojú wo ni, kí ni pa tẹ́ rò pé Youth Council of Nigeria bí Youth Assembly of Nigeria, youth náà à ń pera wa, ọ̀nà wo lẹ́rò pé ẹ lè gbà láti mójútó àárín yìí?
Ah, nǹkan tí mo rò ní pé a máa gba ara wa nímọ̀ràn náà ni, because bí ọ̀rọ̀ ti ṣe dúró báyìí, èyí wọ́n fẹ́ ṣe, èmi fẹ́ ṣe, èmi fẹ́ ṣe, but the right ọ̀nà tó bá tọ́ ni kí oníkálukú gbà. But àwa ọ̀dọ́ ọ̀sìn yìí, a need láti jókòó dáadáa ká rò pé ṣé a lè ṣe ojúṣe nǹkan táwọn àgbàlagbà ń ṣe, táwa ń tàbùkù bá wọn pé nǹkan tó ń ṣe yìí ò dáa, ṣáwa gan tapera wa ní ọ̀dọ́, ṣá lè ṣe é, ṣá lè ṣe é tí ò ní mẹ́hẹ? Because ohun tí mò ń rí táwọn youth ayé òsì ń ṣe, ah, is nothing to write home about yo. Ah, àwọn ọ̀dọ́.
Wọ́n sọ bí ṣe ẹ̀yà òkè orúkọ woman yìí ná, ṣé Jennifer ni?
Jennifer, Jennifer.
Ó ní èèyàn kan tó wọ̀n ẹjọ́ tó ti sọ lórí Zebulun program Zebudaya, Christian Eze Igbokwe, màmá tó ti dolóògbé yìí tó máa ìyàwó Jẹ́gẹ́dẹ́, ẹni bó náà ṣe máa ń sọ̀rọ̀ ńgbà yẹn nìyẹn. Wọ́n lójúṣe àwọn ọ̀dọ́ wọn ló dàbí pé ẹ̀yin náà lè sọ pé àwọn àgbà ò ṣe dáadáa, ẹ̀yin ọ̀dọ́ tẹ́ fẹ́ bọ́ síbẹ̀, ǹjẹ́ ẹ pójú òṣùwọ̀n? Tá a máa ṣàpèjúwe wọn nígbà kan, ọmọ ọdún mélòó ní Gowon nígbà tó di ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, Ọbásanjọ́ nígbà tó di ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà. Ṣé ìwà tí ẹ̀yin ń wù sìn a lè rí nínú wa àwọn tí wọ́n ṣe ń gbà náà lọ́hùn?
Làwọn
Ṣé ìwà ẹni ẹ tá bá ní pé kọ̀dọ̀ ṣe kọ̀dọ̀ ṣe, ẹ jẹ́ kí àwọn ọ̀dọ́ ká gbé ìgbésẹ̀ tó tọ́ àti tó yẹ lórí nǹkan tí àgbéyẹ̀wò tá à ń pẹ̀kẹ́ lù, tá à ń jíròrò lé lórí, nítorí ojú tẹ́ fi ń wò ń ta ọ̀tọ̀ ni, ojú náà fi ń wò ó lé ọ̀tọ̀ ni. Wọ́n lámòódi lára ilé máa pè é, ṣùgbọ́n níta nǹkan míì náà máa pè é.
nǹkan mìíràn wọ́n pé
Ẹ̀yẹn ní ti àwọn ọmọ ẹgbẹ́ òkùnkùn, wọ́n ní Black Axe, ọwọ́ ṣáà ti tẹ̀ wọ́n. Àwọn àmọ̀ bóyá wọ́n máa ní kán dá wọn padà sórílẹ̀-èdè Nàìjíríà kó wọ́n bá wọn wí, àmọ́ bóyá yẹn náà máa ṣe, a lè sọ.
Àwọn orílẹ̀-èdè yìí, àwọn tí ẹ kí
Àwọn yẹn wọ́n gba
Ọ̀dà a lè sọ torí ẹ̀gbọ́n gómìnà wa ní ìpínlẹ̀ Ọ̀yọ́, ìjábọ̀ tí wọ́n gbé kalẹ̀ lórí ọ̀rọ̀ ètò ààbò, ta ló tiẹ̀ lọ́rọ̀ wọn lọ, ta ló ní tàn bàbá yìí lọ́wọ́ ń bẹ̀?
Bẹ́ẹ̀ ni, ẹ̀ka ara nǹkan tí wọ́n ṣe náà ni pé wọ́n ṣe ìfilọ́lẹ̀ àwọn ẹ̀ṣọ́ aláàbò alájùmọ̀ṣepọ̀ tẹ́ pé ó ní àwọn sójà nínú, àwọn ọlọ́pàá, àwọn civil defence, àwọn ẹ̀ṣọ́ àjọ ààbò ara ẹni làbò ìlú.
Wọ́n fi Àmọ̀tẹ́kùn kan.
Wọ́n
Ẹ mọ̀ bóyá fi kún un
dárúkọ àwọn tó wà ní agbọnmi ètò ààbò tán jẹ́ tìjọba.
tó jẹ́ tìjọba.
Bẹ́ẹ̀ ni pé láwọn ibi tí wọ́n ti ń jí àwọn èèyàn gbé ní òpópónà mọ́sọ̀ọ̀sẹ̀ Ìjẹ̀bú Òde, Ìjẹ̀bú
Ìjẹ̀bú sí
Ìjẹ̀bú Òde sí Ìbàdàn
Òde sí Ìbàdàn, pé ibẹ̀ gan náà ti ṣe ìfilọ́lẹ̀ yìí.
Ìbàdàn.
Gbogbo ọ̀pọ̀lọpọ̀ irú ara nǹkan yìí náà kì í tó ń ṣe torí ẹnìkan náà ṣe pé àwọn ìgbà kan náà làwọn oríṣiríṣi ìṣẹ̀lẹ̀ kan ti ṣẹlẹ̀. Irú kan tó ṣẹlẹ̀ ní Ṣáṣá ní ọdún yìí náà kan ló ṣẹlẹ̀ ní Ìbàdàn.
nìbàdàn.
Gbogbo àwọn nǹkan báyìí náà, bí kan fipá bá àwọn ọmọ kéékèèké lò pọ̀, gbogbo àwọn nǹkan báyìí náà ni àwọn ètò ààbò yìí ni wọ́n á ní láti mójútó gẹ́gẹ́ bí wọ́n ṣe gbé wọn kalẹ̀ sílẹ̀. Bẹ́ẹ̀.
Ó dàbí pé bá a ṣe ń wò ó rẹ̀ pé àwa ní nǹkan mi tá a mójútó lédè Nàìjíríà báyìí.
Ètò
Ààbò ni o.
Ààbò, ààbò, oúnjẹ, ààbò. Nígbà tó bá dẹ̀ dojú kan, tó bá ṣe dé ibì kan ṣá, àmọ́ nǹkan tí a fẹ́ ṣe. Àrò àlàáfíà rẹ̀ pa àti ẹ̀wà fẹ́ dẹnu bá àfẹ́ mẹ́nu bọ ọ̀rọ̀ àlàáfíà mọ́. Wọ́n dẹ̀ sọ pé tí oúnjẹ bá ti kúrò ní ìṣẹ́, ìṣẹ́ bùṣe.
Ìṣẹ́bùṣe.
Wọ́n tún ní oúnjẹ ní oògùn ẹ, ṣùgbọ́n láyé ìsìn alákànforí kò fetí nìkan àbójú sọ́rí mọ́, gbogbo ara ló fi ń ṣọ́ báyìí.
Bẹ́ẹ̀, gbogbo ara yìí.
Ìyẹn lórí ètò yẹn ni a máa fi lọ sílé agbára. Tá a bá padà dé, Ká Sálàyé ṣì ń tẹ̀síwájú pẹ̀lú kéne àkòrí ọ̀rọ̀ ètò ṣe gbòógì. Ẹ má bá wa bọ̀.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Ẹ káàbọ̀ padà sórí ètò Ká Sálàyé. Tẹ́yìn má ṣe darapọ̀ mọ́ wa, a ti sọ nípa àwọn nǹkan tí ó ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà àti lágbàáyé. Gbàǹjarè tí ààrẹ Muhammadu ké sí ìlú Amẹ́ríkà pé kí wọ́n darapọ̀, kí wọ́n kún lọ́wọ́ nípa ọ̀rọ̀ ètò ààbò tó mẹ́ẹ̀ẹ́. A ti sọ nípa pé bóyá tó fà á tí ilé-ìgbìmọ̀ aṣòfin àpapọ̀ tán fi gba ààrẹ ní ìmọ̀ràn tó nípọn bíi etí erin, òun ni pé bíi 50, 50 Agbègbè ìlú ní ìpínlẹ̀ Niger ní àwọn Boko Haram ti lọ rí àsíá wọn mọ́ tán ti gba àkóso. Wọ́n lè pé kínní ti wà ń bẹ̀, kì í ṣe ọ̀rọ̀ 15 years, 20 years tán ti yọ wọ́n lẹ́nu. Ṣùgbọ́n nígbà tó di pé ó ti ń súnmọ́ bèbè ẹnu ọ̀nà, wọ́n ti ń kanlẹ̀kùn, wọ́n ti gbé ìgbésẹ̀ ìyẹn nìkan tí abẹ lápẹnu tàpẹ̀kẹ́lù tàjíròrò pẹ̀lú ní ìyẹn abala tí àṣẹ̀ṣẹ̀ kásẹ̀ ńlẹ̀. Ẹ ní báyìí o, a fẹ́ bọ́ sí ti kíni, ọ̀rọ̀ nípa àjọ òṣìṣẹ́. Ọjọ́ Sátidé tó ń bọ̀ yìí ní àjọ òṣìṣẹ́ máa tún march, wọ́n á yan fanda. Láyé ìgbà kan gbà tá a kéré, mo máa rí mọ́ iye bá ń ṣe ń gbà náà, ṣùgbọ́n sìn mi ti rántí ìgbà tí àjókòó la fẹ́ wo ìyan fanda níwájú gómìnà. Mi ìrántí ìgbà tí a ti ẹ̀ jókòó tá a wò wọ́n. Nítorí kíni, kí ló fà á? Eléyìí la fẹ́ gbé yẹ̀wò. Ṣé àwọn òṣìṣẹ́ inú wọn ò dùn ni, àbí ọ̀rọ̀ ààbò ló fà á tó fi di pé àyà tí mo yan fanda níwájú ààrẹ kò wáyé mọ́? Tí a bá wò ní orílẹ̀-èdè Nàìjíríà, ìgbà wo la bẹ̀rẹ̀ sí ṣe àjọyọ̀ yìí? Ní ọdún 1980 ni gómìnà ìpínlẹ̀ Kano ló kọ́kọ́ ní pé kí wọ́n ṣe láti ẹgbẹ́ PRP, People Redemption Party. Àwọn ni wọ́n kọ́kọ́ gbé ìgbésẹ̀ náà. Nígbà tó di ọdún 1981 ní ìjọba orílẹ̀-èdè Nàìjíríà pátápátá náà bá sọ pé May 1st àná máa ṣe àjọyọ̀. Wọ́n máa sọ pé holiday máa wà, ọjọ́ ìsinmi máa wà fún àwọn òṣìṣẹ́. Ìbéèrè mi ò ní pé tí máa darí, èmi máa kọ́ béèrè káwọn yòókù ká máa jùlù olóṣèlú tó náà gbọ́n bí wọ́n ṣe bẹ̀rẹ̀. Ǹjẹ́ kí ni ibo la ti lè mú ibi tí ọ̀rọ̀ àwọn òṣìṣẹ́ ìyàn fàǹdà, bó la ti fẹ́ mú, báwo ló ṣe jẹ́ lóde Nàìjíríà lọ́wọ́ tá a wà yìí? Ojú wo lẹ́yìn fi wò gẹ́gẹ́ bí olóṣèlú?
Tá bá ní ká wò lákọ̀ọ́kọ́, nǹkan méjì àbí nǹkan ẹyọ kan ní nǹkan àkọ́kọ́ ẹ ti ẹ fẹnubà méjèèjì. Àkọ́kọ́ ń bẹ̀ ni ta ló sọ pé torí látijọ́ bó ṣe ń ṣe a máa wúyàn lórí, nítorí ọjọ́ òṣìṣẹ́ lọ́pọ̀lọpọ̀ ìgbà mi àwọn àtàbà láǹfààní láti lọ sórí pápá àjókòó ti amóhùnmáwòrán wa, a máa wò ó, a máa rí báwọn yẹn ṣe ń ṣe tá máa wú wa lórí. Ṣùgbọ́n nísìnyí ètò ààbò ó ti jẹ́ kí a rí wípé a ò kíní yẹn lọ́pọ̀lọpọ̀ ìgbà míì kò a nílò láti ṣe. Then èkejì ni pé nítorí pé àìsí ohun tí àwọn ìjọba, tí bá sọ pé ìjọba, ó bẹ̀rẹ̀ láti state tó fi dé federal, wọn ò ṣe ohun tí àwọn òṣìṣẹ́ ń fẹ́, kò fún wọn ní ìwúrí láti sọ pé èní ni ọjọ́ kíní wa, ọ̀la ni àlọ́ àtẹ̀lọ́yàn ẹlòmíì a máa ti máa múra lẹ̀, nítorí kíni inú dídùn ló máa mórí yá. Nígbà tẹ́ ní kẹ́ fún wa ní iye owó báyìí tẹ́ ẹ̀ fún wa, ẹ̀ tún jẹ wa ọ̀rẹ́ wọn ló tún jẹ wa ọ̀rọ̀ olórí owó nígbà tí ó sí bẹ́ẹ̀.
Ó ti ẹ̀ dá ẹ̀yin náà lẹ́yìn, ẹ̀yin náà lẹ́, àwa la kọ question fún yín, ẹ̀yin lẹ́ máàkì, ẹ̀yin náà lẹ́ ń pín. Ó yà náà, kí ni ìbéèrè ní síjàre?
Tá a bá ń sọ̀rọ̀ àwọn òṣìṣẹ́, ǹjẹ́ kìí ṣe pé ọ̀rọ̀ òṣèlú náà ti wà láàrin àwọn òṣìṣẹ́ tó fi jẹ́ pé ó ní jẹ́ kí ìbéèrè tán béèrè lọ́wọ́ ìjọba kíjọba lè ṣe fún wọn?
Ẹ á lè yọ kúrò mbẹ̀ ṣẹ́rí lọ́pọ̀lọpọ̀ gbà míì ohun tí tá bá ní self, nǹkan tó yìnbọn pè ní self determination, nítorí pé ṣẹ́rí most of àwọn industry tá à ń sọ, àbí ṣé industry ni máa pè é, ministry tá à ń sọ lórílẹ̀ Nàìjíríà, àwọn kọ̀ọ̀kan wà tó yẹ pé ó yẹ kán dá dúró ni ṣẹ́rí.
ministry
Ṣùgbọ́n òṣèlú wa tá à ń ṣe lórílẹ̀‐èdè Nàìjíríà a ti mú gbogbo ẹ̀ papọ̀. Ṣẹ́rẹ́ tó máa jẹ NLC president lẹ́yìn Àyùbá Wàbà Àti bá tiẹ̀ lè má mọ̀, ẹni á ti máa lọ kiri, gómìnà ẹjọ́ o, gómìnà ṣe kínní kan o.
Ẹ ti mọ̀.
Àdìpé pàtàkì Àyùbá Wàbà níbẹ̀, gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun nígbà yẹn, Arẹ́gbẹ́ṣọlá ló kọ́kọ́ bọ́ta tó kí. Ẹ má gbàgbé pé kankan ṣẹlẹ̀ nígbà tá a yan EFCC chairman Bàwá, àwọn èèyàn lọ sórí pépà, ah, congratulations, ó yá gbèdé bọ́ta, ẹ má kí mi o, ẹ má wọ́n ṣe pé kí wọ́n sọ pé Adéjọkẹ́ ti kí mi sórí orí Kaftan TV. Ọjọ́ tó bá ṣẹ̀ mí, a sọ fún mi pé ah, mo kì í nà, ẹ má kí mi sódà ọjọ́ tẹ́ wá máa ṣẹ̀ mí, àlejò jà àfàyè jálẹ̀. So ṣùgbọ́n a rí i pé lọ́pọ̀lọpọ̀ gbà mí àwọn àjọ Labour Congress àti kọwọ́ òṣèlú bọ̀ lọ́pọ̀lọpọ̀ gbà mí, tó fi jẹ́ pé tá a fẹ́ lọ rí wa, bóyá a fẹ́ lọ rí gbogbo wọn sìn, wọ́n sọ wá pé Túndé lẹ́yìn pé Túndé à bí owó kan wà fún ẹ o, bá wa sọ fáwọn obìnrin kan calm down, pé kán máa wọrí, pé torí pé Ohun tí
Wọ́n ti jẹ́ dodo.
àpò ẹ̀ àpò tó ń ti ga, àpò tó ń ti ga.
Lára wọn.
Ó dẹ̀ ti mọ̀ yín pé nínú àwa yìí, ẹni tẹ́nu ẹ mú jù ó ní Adéjọkẹ́. Adéjọkẹ́, báwo ni ẹ bó ló ń lọ lẹ́yìn kí èmi ò lọ gbọ́ bó ní ṣe o ní nílò nínú ọbẹ̀, èmi kò tí ì sọ̀bẹ̀. Ah, Adéjọkẹ́ wàá síbẹ̀, ọbẹ̀ máa ga. Adéjọkẹ́, ṣé lóòótọ́ bọ̀ wọ́n máa gbọ́dọ̀ ọ̀ máa ṣe calm down. Nígbà táwọn máa débi, Adéjọkẹ́ la máa ti sọ̀rọ̀. Nígbà tá Adéjọkẹ́ tó yẹ pé nǹkan la bìlí pé lánàá tàtijọ́ àgírí pé àárọ̀ yìí a lè nǹkan mi máa sọ pé ẹ
Wọ́n tẹ̀lé, wọ́n lè lọ, wọ́n lè sọ pé
Ó tiẹ̀ lè lọ.
Wọ́n tẹ̀lé yọ orúkọ mi kúrò bẹ́ẹ̀.
Nínú wọ́n ti máa pariwo, wọ́n fẹ́ pẹ́ ní tẹ́nu ẹ̀ bá gbọ́rọ̀, òun ló máa kọ́ fẹ́ mú mọ́.
Ó Calm down. Nígbà tó bá dẹ̀ ti dé táyé wá sọ pé wá pé ká calm down, kí ló kù? Ah, calm down náà ni.
Ó dáa.
Ṣùgbọ́n lọ́pọ̀lọpọ̀ kí ni ó ń pa àjọ Labour Congress fúnra wọn rárá?
Kí wàá ní pàtàkì ẹ̀yìn May Day tó yẹ pé bá a ṣe ń ṣe tẹ́lẹ̀, wọn ò ṣe bẹ́ẹ̀ mọ́ ń sìn, nítorí pé àwọn tó jádarí wọ́n ti ń jẹ àwọn nǹkan kan kùntùntùn lábẹ́lẹ̀? Ǹjẹ́ kí ṣáàyè ní àǹfààní láti máa ṣe àjọyọ̀ May Day?
A ní àǹfààní tó pọ̀, nítorí pé a lè yọ ọwọ́ gbogbo ibi lágbàláyé ló ti ń ṣe, ló ti ń celebrate àwọn òṣìṣẹ́ wọn. Tá bá wo ní ààrẹ tó ṣe Joe Biden, ó sọ wípé níwọ̀n tó ń bá di ààrẹ, ó máa tún increase per hour $15. Tẹ́ bá lọ calculate $15, almost ₦8,000 ni. That is every one hour tí wọ́n bá ń ṣiṣẹ́, òun máa tún increase ẹ̀. Tó ń sọ pé ah, ipò owó yẹn, tẹ́ bá calculate it for a week, that's about per month, that's about 200 and something thousand mọ́ iye owó tó ti ń gbà tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ó mọ impact àwọn òṣìṣẹ́. So táwọn náà bá wò ó, yẹ ká mọ̀ yí pé kò sí gbogbo àwọn òṣìṣẹ́ ẹ̀ ló ń put every effort together fún ìjọba láti máa sọ pé àwọn pè èèyàn ní ìjọba. Perm secretary àwọn ministry Ní Nàìjíríà.
Ìyẹn àwọn òṣìṣẹ́ ministry ní Nàìjíríà. Ní Nàìjíríà.
Perm secretary mi, perm secretary mi ó wà ń bẹ̀. Gómìnà mi ò tí ì jẹ rárá, wọn ò tí bí gómìnà mi, wọn ò tí ì bí tẹ́ni ẹ ti wà ní inú iṣẹ́ ìjọba. Nígbà tó gómìnà bá wá dé, òun lọ tún wá jọ̀gá lé lórí. Gómìnà á lọ, perm secretary yẹn á wà. Ṣùgbọ́n lọ́pọ̀lọpọ̀ gbàmí a rí pé irú ẹni tó ń fọwọ́ tó fi gbogbo ọjọ́ ayé ẹ̀ ṣe yìí, òun nígbà tó bá tẹ̀ tó wá ṣiṣẹ́ òun tán, pension kan kò tún sí. So àwọn kan wà tó yẹ pé kò lè dàbí ìwúrí fún wọn. Tá bá wá fẹ́ padà, àwa nílò láti padà gẹ́gẹ́ bí olóṣèlú láti padà sí drawing table wípé a lè afford láti máa fi àjà àwọn people yìí. Àrà àwọn gómìnà tó ń gba ₦1 billion every month tí ó sẹ̀ńtà bèèrè láì security vote. Táwọn people bá gba 1 billion, wọ́n níyàwó, wọ́n lọ́mọ, wọ́n máa rán ọmọ wọn lọ sí school. Ọ̀pọ̀lọpọ̀ ni wọ́n máa ń lé ọmọ wọn kúrò níléèwé. Ọ̀pọ̀lọpọ̀, a lot of nǹkan tá à ń rà lọ́jà làwọn labour náà ń rà lọ́jà. So tá a bá fẹ́ padà síbẹ̀, a ní láti jẹ́ kí àwọn náà ká jẹ́ kó ní sense of belonging, pé a appreciate wọn, iṣẹ́ tó ń ṣe, whatever tó ń ṣe, pé ok, iye owó wọn ló ní at the normal time ká fún wọn. Then àwọn insurance scheme, health insurance scheme, àwọn ní insurance, gbogbo ẹ̀, ó yẹ ká lè provide fún wọn. Tá a bá provide fún wọn, wọ́n máa lọ yan o. Tẹ́ bá ní kó yan láti àárọ̀ yìí di ọ̀la, wọ́n á yan wájú yín gidi.
Wọ́n á yan gidi.
Ṣùgbọ́n ẹni tí inú tí ò sí kankan nínú ẹ̀, ẹni tí ò sí kankan nínú ẹ̀ tó bá lọ yan, ah, kò ní yan o.
Náà wọ́n ní pé ká má retí yíyan níwájú yíyan fanda níwájú gómìnà àbí ẹ̀yìn ààrẹ tàbí local government chairman gan, ní ká má retí yíyan fanda nítorí pé ẹ̀ fún wọn lókun tinú títí ta ò lè ṣeé ṣe. À ń bọ̀ náà ká tó lọ sí agbára àwọn tí wọ́n gba ìbéèrè wa. Àwọn kan ti gba ìta àti ṣe tẹ́lẹ̀ tẹ́lẹ̀, a ti fi ṣọwọ́ sí, a ti fi ẹ̀bùn wọn ṣọwọ́ sí wọn. Ẹ ṣẹ́ gbà wá bí àṣírí láwọ́ tá a wà yìí. Ṣùgbọ́n màmá wa kan, wọ́n ní ìyá Jamiu láti ìpínlẹ̀ Niger, ìyá Jamiu láti ìpínlẹ̀ Niger, orúkọ yìí la ní kẹ́ẹ̀dá àní kẹ́ẹ̀dá orúkọ ìyá Jamiu. Ṣé ìyá Jamiu lórúkọ yín? International passport ní tẹ́lẹ̀ fìrìn lọ́sẹ̀kẹ̀ òkun, ṣé ìyá Jamiu lẹ́kọ̀ọ́ síbẹ̀? Ṣùgbọ́n a máa gbà yín náà lọ́wọ́ torí a sọ fún yín tẹ́lẹ̀, a máa gbà yín wọlé. Bẹ́ẹ̀ ẹ ti jẹ ẹ̀bùn wa, a kú oríire, gbogbo àná la kú oríire. Agbákan náà ni Adéwálé Suliat Ọláwùmí láti Ìgbogbo Ìkòròdú, ìyẹn ní ìpínlẹ̀ Èkó. Àwọn náà gbà, wọ́n gba ìbéèrè wa. Bákan náà ni Mrs Ojúọlápé láti Ìṣẹ́rí Ọlọ́fin, Ogun State, àwọn náà gba ìbéèrè wa. Lára àwọn míì tó gba ìbéèrè wa tó yanrantí ṣùgbọ́n tó ti gba ẹ̀bùn tẹ́lẹ̀, ẹ̀ anípẹ́ nìkan kì í jẹ kílẹ̀ ò fẹ́ la fẹ́ fi ṣe. Lára àwọn tó tún dá wa lóhùn béèrè ọ̀rọ̀ ni Abdullahi láti Niger State àti Abdullahi Ayọ̀ọ́lá, ìyẹn ní Ìlá Ọ̀ràngún. Bákan náà ni Mariam Salaudeen láti Jos pẹ̀lú Ó dàbí pé orúkọ yẹn fẹ́ pọ̀ díẹ̀, tá a bá dárúkọ yẹn má bínú, ó pọ̀ díẹ̀ lára tó ti gbà tẹ́lẹ̀ tí wọ́n tún tún ìgbé gbogbo ẹ gbà, kì í ṣe pé ẹ gbà, ṣùgbọ́n nítorí pé a ní àkọsílẹ̀, a fẹ́ kó jẹ́ pé èèyàn kan ló máa máa gbà léraléra. Ìyẹn ò ní pé kẹ́ wá torí ẹ̀kẹ́ ni pé ẹ̀ní bá wa dá sí ìbéèrè mi tàtún fẹ́ jù. Adúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín. Ẹ jẹ́ ká délé agbára, tá a bá padà dé, Ká Sálàyé ṣì ń tẹ̀síwájú ká tó bọ́ sí abala tó gbẹ̀yìn.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Ẹ káàbọ̀ padà sórí ètò Ká Sálàyé. Ẹ tá a bá ṣàlàyé fún yín nípa ọ̀rọ̀ ti May Day, ìdí táwọn yẹ pé àwọn òṣìṣẹ́ wọn kì í pọ̀ lórí pápá láti yan fanda níwájú ààrẹ, wọn ní ààbò ìkankún ó wà nù ẹ̀, ṣùgbọ́n ètò ṣe pàtàkì jùlọ òní ti kíni, wọ́n ní pé bí bá kúrò ní iṣẹ́ ìṣẹ́bùṣe, wọ́n náà mú orí àwọn òṣìṣẹ́ wú, inú àwọn òṣìṣẹ́ ò dùn. Ẹ̀yẹn la fi lọ sí ilé agbára. Kí ni?
Ẹ ǹlẹ́, kú jókòó. Ìbéèrè tèmi ni pé ọ̀nà wo ni ìjọba lè gbà láti lè fi mú inú àwọn òṣìṣẹ́ dùn? Because tá a bá wò lásìkò yìí, inú àwọn òṣìṣẹ́ ò dùn rárá rárá o. Kí ni ohun tí wọ́n lè gbé kalẹ̀ fún àwọn òṣìṣẹ́ yàtọ̀ sí owó oṣù tí wọ́n máa ń fún wọn? Kí lóhun tó lè ṣe fún wọn tó máa mú ìwúrí wá fún wọn so that wọ́n lè ṣe ju bí ìjọba ṣe rán wọn lọ gan ní ọ̀nà tó bófin mu?
Ẹ ṣe. Ẹ ṣe rí, ẹ kò sí, mo ti sọmọ̀rọ̀ lẹ́ẹ̀kan. Nǹkan àkọ́kọ́ tíjọba gbọ́dọ̀ ṣe ni pé bẹ́ẹ̀ ṣe rí pé àwọn òṣìṣẹ́ yìí wọ́n ṣiṣẹ́ fún ìdàgbàsókè orílẹ̀-èdè náà ni. Àkọ́kọ́ ẹ ẹ tẹ́wọ́n dẹ̀ adẹ̀mọ̀ wípé àfi ìjọba ìpínlẹ̀ Èkó ti ń gbìyànjú, ìpínlẹ̀ Ògùn náà ti ń gbìyànjú ní ọ̀rọ̀ ipa owó ìyẹn ti pension, ìyẹn owó ìfẹ̀yìntì.
Ìfẹ̀yìntì.
Wọ́n ti ń gbìyànjú, ṣùgbọ́n ó yẹ kó ti cut across. Ìyẹn number one. Number one ẹ̀ ara ẹ̀ náà ni pé ẹ ẹ nǹkan tá à ń pè ní job security wà. Tó bá iṣẹ́ pẹ̀lú ìjọba sìn, job security wà, ṣùgbọ́n job security tó wà yìí, báwo ló ṣe sustain tó? Health insurance nǹkan, ẹni tó bá ní mo ẹ ẹ ẹ obìnrin kan, ẹnìkan wà ní kí n má ṣàgbègbè tó ti bá dárúkọ agbègbè yẹn, ó ṣe é ṣe kọ́ ọmọbìnrin o, ó ní ìpèníjà ara, ara ẹ̀ ò yá tó dẹ̀ pọ̀ gan. Àwọn sọ pé kán lọ sí ìjọba dẹ̀ lọ́ máa ṣiṣẹ́. Ẹ lọ sí ìjọba gan ni wàá débẹ̀ títí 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 ò ní rí kankan. Wọ́n ní tó tẹ̀yìn bá ti ń ṣe favourite ẹni tí ó yẹ kó buwọ́ lù kíní yẹn. A rí i pé àwọn nǹkan yẹn ló máa ń fà á tí ọ̀pọ̀lọpọ̀ ṣe ń fi wọ́n ní ibi iṣẹ́ ìjọba ló fẹ́ kú sí. Ṣe mọ̀ kí tẹ́lẹ̀tẹ́lẹ̀ dẹ̀kẹ̀dẹ̀ iṣẹ́ ìjọba ní àkókò tó máa ń close, ó ní àkókò, ṣùgbọ́n sìn ọ̀pẹ̀ ṣe jẹ́ iṣẹ́ wo, mo lè wálé yìí, mo lè má wà, mo lè ṣe kinní kan. Àwọn èèyàn ń fi ọkàn síṣẹ́ yẹn mọ́. Wọn kí wọ́n níjọba lè ṣe ní pé one, health insurance ó wà important. Tó bá ń lọ síbi iṣẹ́ láàárọ̀, ó mọ̀ pé ó wà covered. Àti rí àwọn ibi iṣẹ́ tó yẹ pé ẹlòmíì lọ síbẹ̀, ọwọ́ ẹ̀ gé, ẹlòmíì ẹsẹ̀ ẹ̀ gé, wọ́n á sáré títí tí wọ́n á lọ sí ibi ẹ̀ tí wọ́n á kọ lẹ́tà títí orí kìíní ẹ̀ lẹ́ni ẹ̀mí ẹ̀ lè bọ́ sí. Tẹ́mi bá wá bọ́ sí, ẹbí ò ní rí nǹkan kan gbà. Mélòó náà àwọn àmì tó ti ń kú lójú ogun yìí, mélòó ni ẹbí wọn ti rí compensation? Mélòó náà àwọn ọlọ́pàá tábà tí ní wọ́n fẹ́ gba ọlọ́pàá, wọ́n fẹ́ gba àmì, ẹ̀ rí i pé tábà ti ẹ̀rọ ọmọ mi tó fẹ́ lọ, ìyá àfàlàṣọ pé ṣé wàá òkè
láyé ìgbà kan.
Ṣé wàá ń gbọ́dọ̀ lọ? Nítorí pé wọ́n rí pé èyí tó ń ṣe fáwọn èèyàn kò lè bí àwọn náà dẹ̀ tún lè rún rí sórí. Tó bá yẹ kí wọ́n compensate wọn dáadáa, ẹ̀rí pọ̀pọ̀lọpọ̀ lámàníyà jẹ́ lọ fi ara ṣiṣẹ́ fún orílẹ̀-èdè bàbá mi. Ṣùgbọ́n sìn báyìí, irọ́ o, kò jọ bẹ́ẹ̀. So tí ìjọba bá fẹ́ kí a mú integrity padà wá, wọ́n gbọ́dọ̀ jókòó láti ṣe àwọn nǹkan tó tọ́ fún àwọn èyí tó jẹ́ pé òṣìṣẹ́.
Láti fi ká ẹsẹ̀ lẹ̀, kí ni ojúṣe àwọn òṣìṣẹ́ náà fún ìjọba?
Ẹ ṣe rí ìjọba, òṣìṣẹ́ tó bá fún ní gbogbo nǹkan, kí n pè ní every opportunity láti ṣiṣẹ́, àti mọ̀ pé job security wà, owó òṣìṣẹ́ ń lọ déédéé, ó gbọ́dọ̀ ṣe iṣẹ́ tí ìjọba fún ẹ láti ṣe. Àwọn nǹkan àwọn ẹ ní ẹ rí pé tẹ bá dé ministry mi gbà mí, ẹlòmíì wọn kó fáìlì mi ilẹ̀ báyìí láti attend sí fáìlì ẹ máa gbọ́ tó máa sọ fún wa pé èmi ẹ jọ o, aago 1, èmi aago 2 máa close.
Iṣẹ́ ìjọba ń ṣàṣẹ làágùn.
Kò ń ṣàṣe làágùn. Ẹ jọ, tí bá dẹ̀ ti di aago 2 yẹn, wọ́n á dẹ̀ fi fáìlì yẹn lẹ̀, ẹlòmíì àgbébàjẹ́ ó lọ nìyẹn. Ẹ rí pé ẹlòmíì kò ní so irú situation báyẹn tí a bá ti ń rí, ó yẹ kí àwọn tó bá ti ń fún láǹfààní pé òun rí owó oṣù ẹ déédéé, òun rí everything déédéé, ìwọ náà gbọ́dọ̀ fi ara ṣiṣẹ́ fún ìjọba. If not, tí ọwọ́ disciplinary action bá tó yàn irú ẹni bẹ́ẹ̀, wọ́n máa ń lé wọn kúrò lẹ́nu iṣẹ́ ìjọba, bí èyí tó ṣẹlẹ̀ nípínlẹ̀ Ògùn.
Àwọn ẹlẹ́ṣọ́ ààbò mẹ́ta tó ń pàdé ọmọ iléèwé níwájú lọ́nà tó ń gbowó lọ́wọ́ ẹ̀.
Bẹ́ẹ̀ tó ń gbowó lọ́wọ́ ẹ̀.
Ẹ rí i pé immediately ni commissioner police ìpínlẹ̀ Ògùn tó ní kó máa lọlé. Irú àwọn kan tí ó yẹ kí àwọn ìjìyà máa wà fún ẹni tó bá rí i pé òun fọwọ́ yọ̀bọ́kẹ́, ẹni tó jẹ́ teacher, tó jẹ́ public school teacher, tó ń délé ìwé ní aago 10, aago 11, tó lè jẹ́ pé ó dẹ̀ mọ̀ ọ double period níṣẹ́ ní class, tó yẹ pé bóyá maths and English tó jẹ́ double period, o rò pé mi ò lè para mi o, èkíní kan kìíní kan, o ṣe one period fún wọn, oníkà àwọn ọmọ tó kọ́ gbórílé kọ́ gbórílé ṣe àkọ́sùn.
Iṣẹ́ kan lọ kán sùn.
So irú situation yẹn, ẹ rí i pé àwọn irú yẹn tó bá ti get irúfẹ́ níbẹ̀, ó yẹ kó fowó òfin kó fi gbé kó fi jófin.
Ìbéèrè tèmi wá ní ni pé ọ̀nà wo ni àwọn òṣìṣẹ́ lè gbà láti fi béèrè ẹ̀tọ́ wọn?
Ẹ ṣe rí, láti bí dé gbogbo ibi lẹ́yìn àgbáláyé, kò sí ọ̀nà téèyàn lè fi bẹ̀rẹ̀ ẹ̀tọ́ ẹ̀, pàápàá àwọn òṣìṣẹ́, ju protest lọ àbí strike. That is one of the tools tó ń lò. Ẹ rí i pé tí àwọn òṣìṣẹ́ bá dìde lẹ́nìí yí pé àwọn fẹ́ strike, ìjọba ẹsẹ̀ wọn máa wà on the toes. Kò bá jẹ́ gómìnà, kò bá jẹ́ kínní, wọ́n á pè wọ́n, wọ́n á bẹ̀ wọ́n, wọ́n á rọ̀ wọ́n, á fi gbogbo nǹkan bẹ̀ wọ́n pé kàn jọ. Ìgbà ẹni máa rí pé ìjọba ń pè wọ́n ló máa ń explain fún wọn pé kò ṣe pé àwọn náà fẹ́ ṣe, ṣùgbọ́n ẹgbọ́n wọ́n explain fún wọn tẹ́lẹ̀tẹ́lẹ̀ o, kíkí yẹn tó ṣẹlẹ̀, wọn ò pè wọ́n o. Àwọn ìjọba wọn á máa mọ́ra wọn lójú, àtàwọn òṣìṣẹ́ wọn á jẹ́ máa gbẹgbẹ́ ara wọn, á máa lọ. Ọ fún àpẹẹrẹ, wọn lọ́n fẹ́ hike fuel price. Ẹ̀rí pé tí ìjọba, tí òṣìṣẹ́ bá ti di pé a máa strike ni, ẹ̀rí pé ìjọba náà pè wọ́n pé à nǹkan báyìí ló ṣẹlẹ̀, ẹ má bínú. So wọ́n rí pé that is the only way táwọn lè fi get attention ìjọba. If not, nothing, anything outside of that, ìjọba kan máa wòye náà ni pé tẹ̀bá tó bá yíra yín, because ìwọ tó bá wá síbi iṣẹ́ personally, gbogbo àjọ òṣìṣẹ́ mi mo wá decide pé ìjọba kan ṣe kankan, mi ní wá bí iṣẹ́, owó iṣẹ́ mi ni ò ní pé o. Ṣùgbọ́n tí wọ́n bá jọ papà pé we are going on strike, or sometimes wọ́n máa ń kọ́ bẹ̀rẹ̀ by dialogue. Tá bá kọ́kọ́ dialogue yẹn, ká lọ jókòó, ká jọ sọ. Tí dialogue yẹn bá wá ṣiṣẹ́, then we go further for strike. That is the only thing, tools tí òṣìṣẹ́ ní láti fi jà.
Ó ní kó ìṣe máa daṣẹ́ sílẹ̀, ó tẹ̀síwá lórílẹ̀‐èdè Nàìjíríà. Èmi gẹ́gẹ́ bí ẹnìkan, mo jẹ́ ọ̀kan lára àwọn tó fara gbá ìdáṣẹ́sílẹ̀ bíi ó fẹ́ tọ́dún kan nígbà tá a wà yunifásitì. Wọ́n kọ̀ wọn àdáhùn olùkọ́ wa lóhùn, àṣà wà nílé. Àwọn tó yẹ ká sáàbù lóye ọdún báyìí, ọdún tó yẹ ká sáàbù ọdún tó tẹ̀lé, wọ́n la fi lọ ṣe àgùnbánirọ̀.
Bẹ́ẹ̀ni,
Ẹ níbi tèmi wá fẹ́ mọ́rọ̀ lọ kárákó gbogbo ẹ̀ pọ̀. Ẹ ti sọ nípa ọ̀nà tó fi lè gbà láti lè béèrè fẹ́tọ̀, ẹ sọ pé kí lójúṣe òṣìṣẹ́, kí lójúṣe ìjọba. Ní báyìí mẹ́tẹ̀ẹ̀ta lákòópọ̀, òyìnbí tèmi fẹ́ gbà wọlé lélẹ̀. Nínú àlàyé tẹ̀ ṣe, ẹni wọn òṣìṣẹ́ tí ò bá múṣẹ́ lọ́kùnkúndùn, wọ́n lẹ́tọ̀ọ́ láti bá wí.
bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni,
Ìjọba náà tó jẹ́ pé ṣe ló fi pílò rọrí táwọn òṣìṣẹ́ rí nǹkan tó ń ṣe, tó ní bówó ṣe ń wọlé, òṣìṣẹ́ náà ló kú ṣiṣẹ́ tó wọ́n bówó ṣe ń wọlé tí wọ́n kọ̀ tí wọ́n òṣìṣẹ́ tìjọba nìkan la jíròrò lé lórí jù.
bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni,
Àwọn tí iléeṣẹ́ aládàáni, gbogbo ẹ̀tọ́ tí àwọn òfin bẹ́ẹ̀ láǹfààní láti sọ pé àwọn fẹ́ daṣẹ́ sílẹ̀, yàtọ̀ sáwọn òṣìṣẹ́ báǹkì ńgbà kan tó yẹ pé wọ́n tún àwọn lè daṣẹ́ sílẹ̀.
bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni,
Àwọn ilé epo, mo rò pé àwọn òṣìṣẹ́ ilé epo daṣẹ́ sílẹ̀ rí, yàtọ̀ sí ti àwọn awakọ̀ ilé epo, yàtọ̀ sáwọn yẹn, mi ò rò pé àwọn yòókù ò daṣẹ́ sílẹ̀.
bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni,
Tá a bá mú wá sí ọ̀dọ̀ ti àwọn iléeṣẹ́ aládàáni, àti yọ báǹkì, àti yọ ti àwọn ilé epo kúrò àtàwọn kọ̀ọ̀kan bẹ́ẹ̀, ọ̀nà wo lẹ rò yí pé ó yẹ kí àwọn òṣìṣẹ́, àwọn tó gbà wọ́n síṣẹ́, kí wọ́n mójútó ohun tí wọ́n ń béèrè fún?
bẹ́ẹ̀ni,
Àmọ́ pọ́n tó gbà wọ́n síṣẹ́ náà, abẹ́ ìjọba náà wà, wọ́n san tax.
bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni,
So ọ̀nà wo lẹ rò pé àwọn òṣìṣẹ́ ilé iṣẹ́ aládàáni wọ́n lè gbà láti rí pé ẹ̀tọ́ táwọn ń béèrè fún ó tẹ̀ wọ́n lọ́wọ́? Ìyẹn kan. Ìkejì, request, ìbéèrè wọn lọ́wọ́ ìjọba. Àti nígbà kan pé tá bá ti ṣe Labour Day àbí Workers Day, NLC wọ́n á ti mú request tó fẹ́ kà á ti kà á.
bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ṣé ó yẹ kó jẹ́ ẹjọ́ yẹn nìkan ló yẹ kó gbé jáde pé a fẹ́ nǹkan báyìí, a fẹ́ nǹkan báyìí? Ṣé ó yẹ kí ìjọba máa dúró de ọjọ́ yẹn láti gbọ́ nǹkan tí òṣìṣẹ́ fẹ́ kó tó di pé ó yẹ kó mọ̀ pé àwọn gbé gbèsè?
Ẹ ṣe. Ẹ lákọ̀ọ́kọ́, ṣe rí ti private sector yẹn, wọ́n máa ń pè nǹkan kan ní contract ní business. Tí bá dá lè ṣẹlẹ̀, tí n bá pè yìí pé ẹ máa bọ̀ wá bá mi ṣiṣẹ́ o, fún àpẹẹrẹ, ẹ̀ka àkọ́kọ́ mo níbi tó kéré bíi gate man, pé mo fẹ́ máa kó máa bá mi ṣọ́ gate iléèwé mi, èló ló máa gbà? Òdẹ̀ ló wà bàbá 50,000 every month. Ìyẹn ti jẹ́ contract. There is what we call contract and acceptance.
Iye ọdún tí máa fi gbà ẹ́ síbi iṣẹ́, mi ò sọ fún ẹ. Oṣù tó máa lò, mi ò sọ. Wa kàn sọ pé ó máa ṣiṣẹ́.
Máa ṣiṣẹ́.
Aago 8 ni wàá máa resume, a máa close aago 4 ìrọ̀lẹ́.
Ní aago 4.
It is contract to sign tájọ gbà. Ṣùgbọ́n lọ́pọ̀lọpọ̀ gbà míì tí máa tún sáré mọ́rọ̀ ni pé many of the private sector, àwọn tó bá ṣiṣẹ́ mẹ́tọ́ máa ń gbọ́ mi, anybody tó bá gbà yín síbi iṣẹ́ should give you employment letter, no matter how tíṣẹ́ yẹn ṣe kéré tó. And kò ṣe pé ẹni tó wà ní private sector ò lè jà, ó lè jà, provided tó bá ní employment letter lọ́wọ́. Ẹlòmíràn ní àwọn ti gbà mí iṣẹ́ yẹn, ah, ẹ bá mi á lọ dúpẹ́ church, ẹ bá mi dúpẹ́ kínní kan church. Torí pé inú ẹ̀dùn kan ti gbà wọ́n síṣẹ́ yẹn, kò ní béèrè fún employment letter. And nínú employment letter ẹ, sometimes a máa rí pé private sector gan máa sọ fún ẹ pé a fún ẹ probation oṣù 3. It's not a problem, ó wà bẹ́ẹ̀. A fún ẹ probation oṣù 3, okay, good. After ẹ, wọ́n gbọ́dọ̀ fún ẹ ní employment letter. Inú employment letter yẹn, àwọn kọ̀ọ̀kan máa wà tó máa wà nínú ẹ̀ tó máa kà, tó máa yí ẹ. Ṣùgbọ́n torí pé O gbọ́dọ̀ ẹjọ́ máa tọwọ́ bọ̀wé.
Ẹnìkan tọwọ́ bọ̀wé.
O sign, ìwọ náà tọwọ́ bọ̀wé kó sign.
Àwọn náà tọwọ́ bọ̀wé.
Nítorí pé tí nǹkan bá ṣẹlẹ̀ ní process yẹn, àtẹni tó gbà ìṣiṣẹ́ àti ìwọ tó gbà síṣẹ́ lẹ́ máa jọ ní àǹfààní kan tó máa sílẹ̀. Bóyá o tí mo ní kó máa dé láago 8, tó dé láago 8, tó mo dé láago 9, tí ọ̀gá wa ń bá ẹ pé kí ló tó dé láago 8 tí mo sọ, ah, mi ò lè dé láago 8, aago 9 mo lè dé. Kí ló ṣẹlẹ̀?
Torí traffic wà lọ́nà. Traffic ni.
Of course, traffic wà lọ́nà. Tó bá ní kí n máa lọlé, kò sí nǹkan tó wà ń bẹ̀ ní àjọ ní àkọsílẹ̀ tó yanrantí wípé mo gbọ́dọ̀ máa dé ní náà tí mo fọwọ́ sí pé mo lè máa dé ṣẹ́gẹ̀t. So ẹni tó gbà síṣẹ́, òun náà ti ní blame. So tó bá fẹ́ kó ní blame, ó gbọ́dọ̀ jọ ní àkọsílẹ̀. So tó bá dẹ̀ di pé o ti pẹ́ bẹ́ẹ̀ méjì mẹ́ta, mo lè dé níjọ́ kejì pé mi ò fẹ́ rí ẹ mọ́, o ò lè bá mi fà á pé dandan o fẹ́ rí mi. Ṣé mọ̀ irú nǹkan báyẹn kò lè ṣẹlẹ̀ nínú iṣẹ́ ìjọba. So kí wá ní tá bá wò ó pé private sector náà gbọ́dọ̀ dúró pé àwọn tó ń bá mi ṣiṣẹ́ yìí o, lóòrèkóòrè owó wọn gbọ́dọ̀ máa wọlé. Kò ń ṣe pé nígbà tí bá gbà wọn síbi iṣẹ́ tí wọ́n rí pé owó wọlé, àwọn á rántí pé à, mo fẹ́ lọ yí ẹ̀yìn òkú kan padà o, màá wá lọ gbogbo owó oṣù wọn, màá wá kó lọ, màá ní àtìbẹ́yìn náà rí pé mo ṣẹ̀ṣẹ̀ party tán ni, ìbẹ́yìn náà gbogbo náà lẹ máa ń kára kìíní kan á ní àìrọ́ o. Owó iṣẹ́ wọn gbọ́dọ̀ jẹ́ first ní everything tí bá fẹ́ ṣe. Nínú wọn tí bá mú ní owó yẹn gan, tí bá lọ fi ń dá business mi lẹ̀, mo gbọ́dọ̀ rí business tó máa sustain láti máa san salary wọn, torí pé wọ́n ń ṣiṣẹ́ wọn déédéé. So and there is what we call even incentives nínú ẹ̀. Ẹni tí mo rí pé ó ti worth láti ra mọ́tò fún, tó mọ̀ pé ó ti ṣiṣẹ́, ó ti Nílé iṣẹ́ aládàáni.
Ìyẹn iléeṣẹ́ aládàáni.
Of course.
Ẹni sùúrù, iléeṣẹ́ ìjọba náà nípa ti incentives tẹ́ sọ yìí àti jíjẹ àwọn òṣìṣẹ́ lówó.
Ó wà
Ìjọba gan jẹ òṣìṣẹ́ lówó.
Of course.
Lórílẹ̀‐èdè Nàìjíríà ni mo ti rí, federal jẹ owó ńgbà kan, state jẹ, local government, àwọn aládàáni náà, ǹjẹ́ tí wọ́n bá jẹ wọ́n lówó, ǹjẹ́ ilé ẹjọ́ kan wà tí wọ́n lè ti fi yanjú ọ̀rọ̀ yìí?
Ẹ̀ṣẹ́ rí tí èèyàn ń gbàdúrà pé kí nǹkan tí ò dá ṣẹlẹ̀, nǹkan tó mú kí ìjọba àpapọ̀ kó lè jẹ̀yàn lówó, tẹ bá béèrè lọ́wọ́ wọn, tẹ bá súnmọ́ Minister of Labour nígbà wọn, á sọ fún yín pé nǹkan báyìí báyìí, ká ṣàlàyé, tẹ́yìn náà máa fojú rí.
Ká ṣàlàyé.
Aṣàlàyé bí ètò yín, aṣàlàyé. Tó bá jẹ́ gómìnà, gómìnà náà pè wọ́n, á sọ pé nǹkan báyìí báyìí báyìí, pé ìjọ òṣùwọ̀n kọ́ fún òun ní ìgbà díẹ̀ báyìí.
Kó tó di pé wọ́n máa béèrè máa ti pè wọ́n.
Kó tó di pé wọ́n bẹ̀rẹ̀ sí Á ti pè wọ́n yé pé nǹkan wá ìṣẹ̀lẹ̀ ṣẹlẹ̀. Now tí a bá rí i pé èèyàn dá private jet nílẹ̀, tó wá rí i pé nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, bóyá type tí nǹkan wọ̀nyí, nǹkan tẹ̀ ń rà tẹ̀ fi ń produce ní bóyá bíi ₦100, ó jump lọ sí 500. Ẹni tó lọ́ọ́ rà fúnra rẹ̀ mọ̀, ẹni tó kò ń ṣe ẹni tó nílé iṣẹ́ o, bóyá manager Ó tó lọ rà, ó mọ̀.
tó lọ rà á.
Ẹni tó gbé fún, bóyá production company ni, bóyá mo lọ ra materials, ẹni tí mo gbé fún tó ń lò ó ti ẹni ẹ ti mọ̀ pé nígbà tó máa fún mi ní waybill, mo rí pé ah, iye tẹ́ Ó ti yàtọ̀.
Ti yàtọ̀.
So wàá mọ̀ pé tẹ́ bá máa gba salary ńjọ́ yẹn lóṣù yẹn, tẹ́yìn bá ṣe wá fún yín ọ pé ah, báyìí náà tún try, ó dẹ̀ fún wa salary wa. Bóyá wá pè yín pé ẹ jọ̀ọ́ o, lóṣù tó ń bọ̀, a nílé sustain àwọn 30, ẹ jọ̀ọ́ kí márùn máa lọ àbí ká reduce owó yín.
tàbí ká dín owó yín kù.
So ẹ máa jọ rò ó, ẹ jọ máa agree láàrin ara yín ni pé ah, ok, ẹ jẹ́ ká dúró torí pé ẹ̀yin márùn tẹ́ ní ká lọ yín náà, ah, kàn fẹ́ jẹ́ ká tún dá unemployment lẹ̀, ó yẹ jẹ́ ká reduce owó yín. Tó bá gbà, ẹ jọ máa agree ẹ̀ ni. Kò yí pé kẹ́kọ̀ọ́ jí láàárọ̀ ọjọ́ kan, kẹ́kọ̀ọ́ sọ pé mo dà yín lẹ̀, mo dò ṣiṣẹ́ lẹ̀. It's not done in that way.
Tàbí owó tó yẹ kán gbà lọ́ndì 30 kó dọ́ndì 40.
Gbọdọ̀ di 40. So àwọn nǹkan báyẹn
Láì bá wọn sọ̀rọ̀.
ó yẹ Ọ̀rọ̀ a gbọ́dọ̀ máa jọ bára wa sọ̀rọ̀ gẹ́gẹ́, nítorí pé there is contract and acceptance láàrin àwọn méjèèjì.
Ẹ̀yin ará ilé, ẹ̀yin tẹ́ ń gbà ní ṣiṣẹ́ àtẹ̀yin tẹ́ ń gbàṣẹ́, mo rí nǹkan kan dì mú. Ó tẹ̀ jẹ́ pé kò sẹ́ni tó tiẹ̀ bìkítà tẹ́lẹ̀. Wọ́n ní bí iṣẹ́ náà ṣe mọ̀ kó kéré tó, iye báyìí ni mo fẹ́ máa fún ẹ, Rí dájú pé o gba lẹ́tà. Kó má dàbí pé ẹni tó lọ iléèwé tàbí tó lọ fún training, tó yẹ after one week training, tó yẹ tó kò gbèrè certificate of training, ó jẹ́ ó túmọ̀ sí pé Kò ṣe, ó ṣeré lọ ni, kò ṣe nǹkan kan.
Ó ṣeré lọ.
Wọ́n ní ká gba lẹ́tà pé mo gbà ẹ́ síṣẹ́, ó lè ká gbà á kẹ́yìn méjì ọkọ̀ wọ́ bọ̀ tí ò bá tẹ́ lọ́rùn, o lè fiṣẹ́ sílẹ̀ kó tó di pé o máa tẹ̀síwájú lẹ́nu iṣẹ́ náà. Yàtọ̀ sí ìyẹn o, wọ́n wá tún ní pé ẹ̀yin ọ̀gbà, ẹ̀yin tẹ́ ń gbàyàn ṣiṣẹ́, ìbàjẹ́ ìjọba, ìbàjẹ́ aládàáni, tẹ́ bá rí i pé owó oṣù máa mẹ́hẹ̀ẹ́, ó yẹ kẹ́ ẹ pè, kẹ́ bá wọn sọ̀rọ̀. Kì í ṣe pé kẹ́ ẹ dákẹ́ pé "Ah, ah, ẹ̀bẹ̀ mi ni, èmi la darí, èmi gbogbo ẹ̀, tó bá wù mí ni mo lè ṣe." Wọ́n ló yẹ kẹ́ ẹ pè wá, kẹ́ bá wa sọ̀rọ̀ lórí pé owó yìí ò tí ì ní wáyé ní ojú ọjọ́ tó yẹ kẹ́ ẹ gbà gangan. Ẹ fún mi láàyè di bí ọjọ́ 3 bí 4. Tẹ́ bá ti bá wọn sọ̀rọ̀, ó máa yé wọn. Eléyìí la fi ṣe ti àjọ àwa òṣìṣẹ́ ní ti òní. Bó ti jẹ́ pé ọjọ́ Sátidé ni àjọ òṣìṣẹ́, ó dàbí wọn ti jẹ́ pé bọ́ Sátidé àbí Sunday, wọ́n máa fún wa lọ́jọ́ òṣìṣẹ́ pé ká fi sinmi lé. Ṣé àpá àwọn tá a wà nílé iṣẹ́ agbóhùnsáfẹ́fẹ́, àwọn òlọ́lídé, iṣẹ́ wa dàbí iṣẹ́ ọlọ́pàá ni, torí tá a bá dúró sílé, báwo lè ṣe fẹ́ gbọ́ nǹkan tí a fẹ́ gbé yẹ̀ wò? Ẹ lórí nǹkan tá à ń sọ lórí ọ̀rọ̀ Ramadan, ẹ bá béèrè béèrè lọ́wọ́ ara lé ibi tó máa pè sí.
Bẹ́ẹ̀ni, ìbéèrè tòní ni pé tí a bá fẹ́ kírun tó jẹ́ ní jànmọ́, kí ni nǹkan tó yẹ pé nǹkan méjì tó yẹ pé ó ṣe dandan tí wọ́n bá ti ṣe, ìrun yẹn ò dúró? Nǹkan tó yẹ pé méjì tó yẹ pé Pàtàkì tó yẹ pé ó ṣe dandan tó yẹ pé tí wọ́n bá ti ṣe báyìí, ìrun jànmọ́ yẹn ò dúró.
Nǹkan méjì pàtàkì.
Ẹ̀kan ẹyọ kan tó yẹ pé ìrun àdàkẹ́ fẹ́ dà kí ni, ẹyọ kan ló pọn dandan bẹ́ẹ̀, ìkejì ò pọn dandan. Bọ̀ kí ni nǹkan méjì yẹn tó pọn dandan?
Tó kan dandan Téèyàn bá fẹ́ kírun jọ̀mọ́ alápapọ̀ bíi tíjọ́ Friday.
tó ṣe pàtàkì. Irun jọ̀mọ́. Bá a má jẹ́ fẹ́, ó lè jẹ́ aago 2 náà.
Ó lè jẹ́ ti ìrọ̀lẹ́ tán fẹ́ lọ kí ní mọ́ṣáláṣí lákìpapọ̀.
Ẹ fẹ́ lọ kí ní mọ́ṣáláṣí Lákìpapọ̀. Kí ni nǹkan méjì tó gbọ́dọ̀ kọ́kọ́ ṣe?
Ká ṣàlàyé ni, tẹ́ bá mọ̀, mo ní record answer gbogbo ẹ̀ bá mo ti ní wọn lè fi jẹ mí. Èmi gan lọ sí àjì tó bá dọdún yìí, àjọ máa lọ kí gbogbo ẹ̀.
Orí nọ́mbà tí ẹ pè sí ni 09079419272. Lẹ́ẹ̀kan sí, 09079419272. Orí nọ́mbà tí ẹ máa fi ìdáhùn yín ránṣẹ́ sí ni.
Ẹ wá jọ ń tòrọ náà, ẹ mọ́ pèsè orí nọ́mbà yẹn. Ẹni tó pè tó lóun fẹ́ bá mi sọ̀rọ̀, nọ́mbà lè ṣe ẹni kò sẹ́ni tó mọ̀ lọlé. Ẹ nígbà tó ring, èèyàn kan tó gbà tó dún, èèyàn tó wà lẹ́gbẹ̀ẹ́ ló dáhùn. Bó bá yẹ pé ẹ fẹ́ fún wa lẹ́bùn ni, ẹ jọ ń tòrọ Ọlọ́run fáwọn aláwẹ̀. Tẹ́ bá ti pè tó bá nọ́mbà lè ṣe ni, ẹ̀yin ẹ tẹ àtẹ̀jíṣẹ́, amúbáṣe máa pè yín padà lórí nǹkan tẹ́ pè wá fún. Tẹ́ bá fẹ́ fún wa lẹ́bùn, ṣùgbọ́n tẹ́ bá fẹ́ dáhùn ìbéèrè wa, orúkọ yín, ibi tẹ́ ẹ ti tẹ àtẹ̀jíṣẹ́ ránṣẹ́ àti ìdáhùn yín sí ìbéèrè wa, òun ni kẹ́ ẹ tò lébẹ̀. Àwọn míì kan àti sọ tẹ́lẹ̀, àwọn míì kan jù ni, á kàn ju answer, wọn ní kọ orúkọ, wọn ní kọ bí wọ́n ti pè, ẹlòmíì wọn gbé síra wọn. Wọ́n gba answer, ṣùgbọ́n wọn tẹ̀lé ìlànà. Kò sí báyìí fẹ́ kàn sí lẹ́yìn tá a bá ṣe tán. Àyè retí ẹ̀bùn látọ̀dọ̀ ẹ̀yin olólùfẹ́ wa, nítorí pé ánìwọ̀n tó bá lè gbà wẹ̀ fara o lè fún àwọn tó ń gbà láwẹ̀ tara wọn sí lọ́hùn. Ẹ tara wọn sí lọ́hùn, ẹ lè tara tèmi náà sí lọ́hùn, àbí ẹ lè tara tó wà níwà ẹ tara wa sí lọ́hùn. Bẹ́ẹ̀ ni eléyìí la fi ṣẹlẹ̀ lórí ètò Ká Sálàyé fún ti oní ọjọ́ Wednesday títí ọjọ́ Friday, tá a máa sọ pé thank God it's Friday. Friday yẹn òun ló máa gbẹ̀yìn nínú oṣù April tá a wà yìí. Ẹ àlàáfíà la fi bẹ̀rẹ̀, àlàáfíà náà la máa fi parí. Àtúnkíra wa kú ayọ̀ oṣù tuntun tó bá di oṣù tó tẹ̀lé. Títí ọjọ́ Friday lẹ́ẹ̀kan sí, ó dìgbà kan náà.
Dàbọ̀.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.